Aláròye máa wí o.
Jamiu yóò ṣẹ̀wọ̀n o, òtẹ́ẹ̀lì ló ti lọ́ọ́ jí aṣọ ká lọ́sọ̀gbọ̀. Adájọ́ ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Òṣogbo ti ju Aliyu Jamiu, ẹni ọdún 28 yìí sẹ́wọ̀n oṣù 2 lórí ẹ̀sùn wípé ó jí aṣọ aláṣọ ká lórí wáyà lọ́tẹ̀ẹ̀lì. Agbèfọ́ba Kọ́pùrù Olúòkun Babàtúndé ṣàlàyé pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí ní Jamiu jí aṣọ náà ní Legacy Hotel tó wà ní Òkínní nípínlẹ̀ Ọ̀sùn. Babàtúndé sọ síwájú pé aago 9 alẹ́ ọjọ́ náà ní olùjẹ́jọ́ tó ń ṣiṣẹ́ bíríkìlà jí ṣẹ́ẹ̀tì mẹ́rin àti ṣòkòtò péńpé méjì tó jẹ́ ti Àkànbí Joshua. Ó ní ìwà tí ó hù ọ̀hún lòdì, ó sì ní ìjìyà ńlá lábẹ́ abala 410 òfin 24 ti ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí wọ́n lò láti ọdún 2002. Nígbà tí wọ́n ka ẹ̀sùn tí wọ́n fi kàn án sí létí, Jamiu, ẹni tí kò ní agbẹjọ́rò kankan tó ń ṣojú fún un, sọ wípé òun jẹ̀bi. Ó bẹ kóòtù láti ṣíjú àánú wo òun nítorí àìsí owó láti ra aṣọ ló sún òun dé irú ìwà tí òun hù náà. Nínú ìdájọ́ rẹ̀, Májísrèétì Adébọlá Ọ̀dẹ́lẹ́yẹ sọ pé pẹ̀lú ẹ̀rí tó wà níwájú òun, Jamiu jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí náà ó jù sẹ́wọ̀n oṣù 2 tàbí kó san fáìní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà.